Làbọ́jọ́, gíga gíga làbókè, àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa tọ́mọ síwájú ọ̀fẹ́rẹ́rẹ́ ọ̀fẹ́rẹ́rẹ́ ni. Ibi mo gbé tìyàn orí, orí orí mi o, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, ewé ńlá o, onírú wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni ọmọ aráyé ò fẹ́ nìkan dénú. Ẹni afẹ́ la mọ̀ o, a ò mẹ́ni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, lè dání. Ṣùgbọ́n orí, orí ẹni ní ń gbé ni, òrìṣà tí ń gbé ni bí orí ò sí o. Ibi mo gbé ti yan orí, orí orí mi, ibẹ̀ lọ̀tá ò lè mọ̀ o. Ewé ńlá o, onírú wẹ́wẹ́ o.
Ọ̀tá òkùnkùn ẹ ṣe wọn, orí ló mọ bí ẹsẹ̀ mi rè o.
Ẹ bá gbéná lérí o, ẹ bá ṣẹlẹ̀ yẹ láyà. Eégún bá jẹbọ níta, ikú á fàwo sílẹ̀ o, èmi adébi tí mo ríre o. Alágẹmọ rèé, adáṣọ òdì gbèjè, aṣọ gẹ́rẹ́. À, ẹ má lè dágẹ́rẹ́ à.
Èmi adébi tí mo ríre o. Láì fòyà lápá.
Ẹlẹ́dàá mi,
ewé ńlá o, onírú wẹ́wẹ́ o.
Olúwa,
jọ̀wọ́ yé bá mi gbẹ́rù mi
dórí. Oyin sáyé mi, ìbùkún síṣẹ́ òòjọ́ mi. Káyé mi tòrò, ó kọ́nà mi tòrò, bẹ́ẹ̀ ni.
Ìtàkùn tó ní kẹrin máa gòkè.
Erin á fi ṣe bàtà lọ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìgbà ẹranko wọn kì í dènà dẹkùn, má bá rí délé ní ìwọ Elédùmarè o. Ewé ńlá o, kò ní rú wẹ́wẹ́ o. Kíkọ kíkọ mo bá là ọwọ́, lílà lílà mo bá gbà odò. Àtètè dáyé mo bá wọn àgbààgbà mẹ́jọ mẹ́jọ lọ́nà méjì, wọ́n forí lórí ọ̀gbaga ọ̀gbaga. Wọ́n ní nítorí kíni? Wọ́n láwọn olòdùdù tí ń dorí erémèrè tí kì í dorí erémèrè ò bàjẹ́. Wọ́n láwọn atáyérọ bí ọkọ́, àwọn afẹ́mọ bíbí ìmalẹ̀. Wọ́n kọlà ọwọ́, wọ́n kọlà òbí, wọ́n kọlà àwọn agbókègbodò, àwọn tí ń dáná wele. Ewé ńlá ní tèmi, ewé ìrókò, ewé aládé, ewé ọlọ́pẹ, ewé olóye, ewé ọwọ́rọ̀ lálẹ́ odò, ọba fọkùn bìnìbìnì bí ewé olúwẹ̀rí. Ewé ńlá o ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá, orí má bà dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá.
Ẹ̀dá má bà dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá.
Aráyé má bà dá mi padà sẹ́yìn o.
Ewé
Ẹ ṣé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi tí ẹ ibikíbi tí ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà yín rèé, mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé gẹ́gẹ́ bí ìṣe mi. Ẹ má bínú pé ó ṣe díẹ̀ tí ẹ ti gbúròó mi. Yorùbá bọ̀, wọ́n nínú dídùn òun ló máa ń mú orí yíyá wá. Bínú bá dùn, kí ló dé torí òní ẹni ò ní yá? Inú ni ò dùn tẹ́ ẹ̀ ṣe rọmọlúkà. Ṣùgbọ́n Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo wa, ó mọ ọ̀nà tó fi pe oníkálukú sínú ìrìnàjò yìí. Ó mọ ohun tó rí tó fi pe oníkálukú. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi dáadáa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀. Ẹnìkan ní not loud. Tí ò bá loud, ó yàtọ̀ sí pé ẹ gbọ́. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, ẹ kọ síbẹ̀ pé à ń gbọ́ ṣùgbọ́n kò loud. Ní tí mo fẹ́ gbọ́ lọ́dọ̀ yín nìyẹn. God will bless you. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi sọ pé à ń gbọ́ o ṣùgbọ́n kò loud. Ní tí mo fẹ́ gbọ́ lọ́dọ̀ yín nìyẹn. Ẹ ṣé o, Ọlọ́run á pọ́n yín lé. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó má bàjẹ́, ẹ kú kó lè dáa. Ẹ̀yin gángan ni mo wá bá sọ̀rọ̀. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ kí kinní kan kó yé wa o. Ẹ jẹ́ kí kinní kan kó yé wa. Tí a bá dúró lórí òtítọ́, ẹ rí i pé òtítọ́ á lékè. Tá a bá dẹ̀ dúró lórí irọ́, a lè ṣaláì má jẹ̀yà irọ́ náà o. Àti irọ́ àti èké, méjèèjì ló dẹ̀ lẹ́san, méjèèjì ló lérè. Wọ́n ní èèyàn méjì kì í pàdánù irọ́. Bí ẹni tó ra iyọ̀, ẹni tó dì í bó bá parọ́, ẹni tó tu kò ní parọ́. Ènìyàn méjì kì í pàdánù irọ́, òun ni Yorùbá sọ. Kí dẹ̀ ni mo ń gbìyànjú láti mú jáde ni pé mo ṣe àwọn àkíyèsí kan lára àwa ọmọ Yorùbá. Nítorí ìtara, nítorí ìgbóná ara, nítorí in tó ti wà lára wa tá a ti ń pariwo, ah, a fẹ́ Yorùbá nation, a fẹ́ Yorùbá nation, a fẹ́ Yorùbá nation, kò jẹ́ kí a tiẹ̀ ní àti ẹ̀ wá ríran mọ́ láti rí òtítọ́, a gbọ́ràn mọ́ láti gbọ́ òtítọ́, a dẹ̀ ríran láti rí òtítọ́, àrẹ́nu láti sọ òtítọ́ mọ́. Nítorí ìtara, nítorí ara wa tí ò balẹ̀ mọ́, nítorí wípé a fẹ́ gbọ́, nítorí pé à ń fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ ìdùnnú. Wíwárà sẹ́yìn àgbà ló sọ wípé tá a bá sọ wípé ọ̀rọ̀ títí wa gbọ́dọ̀ máa gbọ́ ní gbogbo ìgbà, ọ̀rọ̀ dídùn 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 ni. Àwa fúnra wa mọ̀ pé nítorí pé a fẹ́ gbọ́ ọ̀rọ̀ dídùn, ẹni tó yẹ kó bá wa sọ òtítọ́ ọ̀rọ̀, tó yẹ pé ó yẹ kó sọ òtítọ́ fún wa, kò ní jẹ́ sọ òtítọ́, á sọ èké, á sọ irọ́ fún wa. Nítorí wípé kí ni ó fẹ́, ó ti mọ̀ pé ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ dídùn. Yorùbá dẹ̀ sọ wípé òtítọ́ ọ̀rọ̀ ó máa ń korò ni, ó máa ń dàbí ìsọkúsọ ni. Àwa dẹ̀ ní nítorí tójú wa ti rí, torí ìyà tó ti jẹ wá, a fẹ́ gbòtítọ́ ọ̀rọ̀, a fẹ́ gbọ́ ìsọkúsọ. Òtítọ́ ọ̀rọ̀ dẹ̀ rèé, bó o bí ìsọkúsọ ni, òtítọ́ ọ̀rọ̀ rèé, a máa korò. Torí òtítọ́ tó korò yìí ni àwa ò ṣe fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó jẹ́ òtítọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, tí gbogbo èèyàn bá ń parọ́ fún yín, ẹ trust Ọmọlúkà, mi ní parọ́ fún yín. Ẹ trust mi, mi ní tàn yín. Tí n bá tàn yín, mo tàn ara mi. Ẹ ojú tẹ́ fi ń wo ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, tẹ́ ẹ bá wò lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ gbìyànjú ẹ tún wò lẹ́gbẹ̀ẹ́ kejì. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ń wò mí, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ fojú inú wò ó, ẹ fojú sùnùkùn wo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ṣé bá a ṣe máa kú gbùrù tá a dẹ̀ máa sọ pé a gba orílẹ̀-èdè nìyẹn? Òtítọ́ tí mò ń sọ pé ẹ fẹ́ gbọ́ òun ni wípé kò sí agbára tá a lè lò, kò sí májíìkì tá a lè lò tá a máa sọ pé a fẹ́ declare orílẹ̀-èdè wa láìsí ìṣọ̀kan láàárín wa, láìsí ìbárẹ́ láàárín wa. Àwọn ọ̀tá ti kọ́kọ́ wò wá sùsùsù, wọ́n wò wá sùsùsù, ẹ pín o, wọ́n wò wá, Wọ́n ti kọ́kọ́ da ìkórira, wọ́n dá sáàárín wa. Àwa fúnra wa dẹ̀ gbà. Tí wọ́n bá sàsí èèyàn, tí ò bá fira ẹ̀ sílẹ̀ fún àṣàsí, àṣàsí ò ní mú. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú ibi tí mo ti gbé wá, ẹ̀yin YouTube. Tí èèyàn ò bá filẹ̀ fi ara ẹ̀ sílẹ̀ fún àṣàsí, àṣàsí ò ní mú. Àwa ọmọ Yorùbá á fira wa sílẹ̀ pé kí àṣàsí yẹn kó mú wa. Àṣàsí yẹn dẹ̀ wọlé. Àkọ́kọ́ bẹ̀rẹ̀, gbogbo àwọn tí ò yẹ ká bá jà, àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bá wọn jà, àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbógun tì wọ́n. Lá àwọn tá a ti ẹ̀jọ́ wà tó yẹ ká jọ rin ìrìn àjò yìí, tó yẹ ká jọ ṣe, àwọn tó máa jábọ́ wá fira wọn hàn. Nígbà tó tó àkókò, sáwọn kan ò fira wọn hàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo Tinubu ni ẹ support, àwa Yorùbá World Congress. Ṣé wọn ò jáde? Àṣírí wọn ò tú síta, wọn ò fara wọn hàn. Ṣé agbára yín ló tó bẹ́ẹ̀ tó fi sọ̀rọ̀ síta? Tó ò bá sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn síta, tó dẹ̀ gba owó, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pollute àwọn èèyàn lábẹ́nú ńkọ́, tó bẹ̀rẹ̀ sí ní compromise, tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lábẹ́nú, tó dẹ̀ fún wọn lówó, ẹni tó gbé 1 million fún, ẹni tó fún ní 500,000 pé gbàgbé ọ̀rọ̀ Yorùbá, kò sí ní tí Yorùbá Nation fẹ́ gbé fún ẹ, kọ́kọ́ jẹ́ ká sí Tinubu ṣe lé iná ká tó ṣe Yorùbá Nation. Tọmọlúkà ò bá gbarú ẹ̀, àwọn kan wà tí wọ́n á gbà á, tí wọ́n á dẹ̀ máa tako tá à ń ṣe. Ṣùgbọ́n torí pé Ọlọ́run fẹ́ kí àṣírí àwọn ènìyàn burúkú kó tú fún gbogbo ayé rí, òun lọ́lọ́run ṣe fi irú wọn hàn. Nítorí yẹn, àwọn tí ò tiẹ̀ yẹ ká bínú sí tá a bá jà, ṣàṣà wọn láti bá jà tán láàárín wa. Àwa bẹ̀ sí ní rí lágbájá ò dáa, tàmẹ̀dù òṣùwọ̀n, ẹni ní ò ṣe. Mo dẹ̀ ń tẹnumọ́ ní gbogbo ìgbà, tí a bá fi òtítọ́ àti ìfẹ́ ìṣọ̀kan tá a bá fi rìnrìn àjò yìí, mo sọ, mo repeat ẹ̀, it's going to be difficult and dangerous láti achieve nǹkan tá a láǹlẹ̀ yìí. I don't bloody care bó bá ṣe jẹ́. Má gbà mí gbọ́, gbà mí gbọ́ tó bá wù ẹ́. Bó ò dẹ̀ gbà mí gbọ́, má gbà mí gbọ́. Má sọ tèmi fún yín. Tí ò bá sí ìṣọ̀kan, má guarantee yín wípé ẹ tọra yín jẹ ní ẹ lórílẹ̀‐èdè ńgbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Màmá Abíọ́lá, Mọ́dúpẹ́ Abíọ́lá Onítìrí kò lè dá Nàìjíríà, kò lè dá ilẹ̀ Yorùbá, kò lè dàgbà. Ẹ̀yin tẹ́ ẹ bá jó lólùfẹ́ màmá bíi tèmi, ẹ má jẹ́ ká tanra wa jẹ wípé màmá Onítìrí nìkan á sọ fún yín pé òun lè dá Yorùbá Nation gbà. Má guarantee pé bàbá ńlá irọ́ ni. Bàbá Akíntóyè tó bá sọ pé òun lè dá Yorùbá Nation gbà, má sọ fún yín pé ògbólógbò irọ́ ni, pé onírọ́ ńlá ni bàbá Akíntóyè. Má sọ bẹ́ẹ̀ fún yín. Bàbá Akíntóyè ò lè dàgbà. Tí Sunday Ìgbòho ọmọdé yẹmọ bó ṣe ní ìgboyà tó, bó ṣe jẹ́ akíkanjú tó, tó bá jáde tó sọ fún yín pé òun á dá Yorùbá Nation gbà, má sọ fún yín pé irọ́ ni. A gbọ́ nínú ìtàn orílẹ̀-èdè French tó di ńlá lẹ́ni, tó di àràbà ńlá lẹ́ni, that French as a nation, orílẹ̀-èdè France tẹ́ ń wò yẹn, France tẹ́ ń wò yẹn, tó di ńlá tó dàràbà lẹ́ni, àwọn 12 àbí 11 ló jà takuntakun láti gba orílẹ̀-èdè yẹn. Kò sí gbogbo àwọn 11 yẹn tí wọn ò lọ́mọ lẹ́yìn o. Gbogbo wọn ló ní alátìlẹ́yìn, ṣùgbọ́n àwọn 11 yẹn wọ́n jọ papọ̀ bí eléyìí. Ohun tó bá ti sọ, ntí A bá sọ òun ni B sọ, ntí C bá sọ òun ni D sọ. Nǹkan kan ni gbogbo wọn jọ ń sọ. Ìtọ́ bá dẹ̀ ti jọ sọ, tó ti jọ agree lé lórí, òun làwọn ọmọ ẹ̀yìn wọn máa gbọ́, òun làwọn ọmọ ẹ̀yìn wọn dẹ̀ máa gbà. Wọ́n jà àwọn 11, wọ́n dẹ̀ gba orílẹ̀-èdè France. Ẹ wo orílẹ̀-èdè France lénìí, tó bá ń ka orílẹ̀-èdè one, two, three, four, five, kán tó ka 10 ní gbogbo àgbáyé, wọ́n á ka France ṣáni. Tí ò bá sí lára top five, á wà lára top 10. Ó dá mi lójú ojú ọ̀sẹ̀ lọ. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Ẹ̀yin tẹ́ ẹ rò pé ṣe nọ́mbà ìyá Onítìrí jà, ẹ̀yin tẹ́ ẹ rò pé ṣe nọ́mbà bàbá Akíntóyè jà, kò sí ní tèmi. Mo dúró lórí òtítọ́ mi wípé àìṣe papọ̀ gbogbo àwọn tó jẹ́ adarí wa, àkóbá ńlá ló jẹ́ fún àwa ọmọ Yorùbá tó kù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀ ríran nǹkan ọmọlúkàrí, ẹ̀ rí ntí mo rí, ẹ̀ rí. Tó bá ṣe pé ẹ rí ntí mo rí ni, ẹ mọ òdodo àti òtítọ́ tó wà ńbẹ̀. Nítorí ara ti ń ta yín, ẹ ṣáà fẹ́ kán sọ pé a ti dúró, a ti gba òmìnira. Ẹ má jà ṣe nǹkan tó máa tàbùkù wa. Gbogbo àgbáńlá ayé ni wọ́n respect ìran Yorùbá pé ìran yìí, they are very very intelligent. Ẹ̀gbọ́n kan tóbìnrin kan sọ l'Amẹ́ríkà ni, I forgot the name. Ó ní nígbà kan rí, òun máa ń believe wípé àwọn Indian ni wọ́n smart jù láyé. Tó bá sọ pé èèyàn smart, ó yé yín. Ó ní but ìgbà tóun wá come across àwọn ọmọ Yorùbá, òun wá discover pé smart àwọn India, àwọn ò smart lẹ́gbẹ̀ẹ́ Yorùbá, pé Yorùbá ló smart jù. Imagine in tó gbìyànjú láti sọ wípé gbogbo àgbà ńlá ayé, Yorùbá ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Kó wá já wa aláǹjà ìjà òmìnira. Àwa mọ ohun tó tọ́ tó yẹ ká ṣe, àwa mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Àwa la wá fẹ́ declare, la fẹ́ declare orílẹ̀-èdè tí gbogbo àgbáyé ò mọ̀ wípé orílẹ̀-èdè kan declare. Èmi ò ń pamọ́ sábẹ́ ẹ̀ka kan, máa sọ òtítọ́ tèmi. Ẹ má dá sí mi, ẹ bú mi, ẹ sà mí, ṣùgbọ́n Ọlọ́run ọba tó ṣẹ̀dá gbogbo wa nílẹ̀ Yorùbá, mo ti sọ, á sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, á sọ fún Ọmọlúkà gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ Ọmọlúkà, á sọ fún mi lẹ́kùnrẹ́rẹ́ bí mo bá ṣe ṣe nínú Yorùbá Nation yìí. Ṣùgbọ́n máa sọ òtítọ́ fún yín. Ẹni tó bá fẹ́ ni kó gbọ́, ẹni tí ò bá dẹ̀ fẹ́ gbà, ó wù ú tí ò gbà ni, ó wù ú tí ò gbà ni. Ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ ó máa ń korò. Ìdí tẹ́ ẹ̀ ṣe fẹ́ gba òtítọ́ yẹn nìyẹn. Àní ẹ jẹ́ ká fìlà. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ ara alẹ́, ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọmọ Yorùbá, ẹ̀yin gangan lọ dáadáa tẹ́ ẹ̀ ń dá ìtójú nínú ọ̀rọ̀. Kàkà kẹ́ sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà, kẹ́ ẹ dúró lórí òtítọ́ yìí pé èmi náà fẹ́ àlàáfíà. Èrè wo lẹ fẹ́ jẹ nínú kí màmá Onítìrí máa ṣe tiẹ̀ lọ́tọ̀, kí bàbá Akíntóyè máa ṣe tiẹ̀ lọ́tọ̀, kí àwọn Yorùbá Directorate máa ṣe tiwọn lọ́tọ̀, kí ààrẹ Gani Adams kó máa ṣe tiẹ̀ lọ́tọ̀? Èrè wo lẹ fẹ́ jẹ níbẹ̀ nígbà tí oníkálukú wọn bá ń ṣe tiwọn lọ́tọ̀ọ̀tọ̀, tí wọn ò tí ì rí kankan mú wá? Imagine, tàbí tí wọ́n ti achieve kankan níbẹ̀. Imagine tí gbogbo wọn bá wá papọ̀, tó jẹ́ pé lájọṣepọ̀ náà jọ foríkorí tán jọ ń ṣe nǹkan. Ẹ wo àǹfààní àti èrè ńlá tó máa jáde láti bẹ̀. Ẹ̀yin ènìyàn mi, ẹ jòkó kẹ́ ẹ rò ó. Ẹ máa bá mi comment, mi ò gbúrò comment yín mọ́. So èmi á sọ, bẹ́ẹ̀ bá gbà dédé, bẹ́ẹ̀ dẹ̀ gbà dédé. Kò sí ẹni tí a fẹ́ fi agídí mú nínú yín, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ di òtítọ́ yẹn mú wípé èrè tó wà nínú ìṣọ̀kan àti ìbárẹ́, ẹ dárúkọ orílẹ̀-èdè náà fún mi lágbàáyé tí wọn ò ní ìbárẹ́ tí wọ́n dẹ̀ gbòmìnira. Kò sí. Amẹ́ríkà dìde ní abẹ́ nígbà táwọn British tó fẹ́ fi ìyà pa wọ́n lóko ẹrú. Amẹ́ríkà dìde. Ṣé wọ́n sọ fún yín pé èèyàn kan ṣoṣo ló jà fún Amẹ́ríkà ni? Èèyàn kan lè darí wọn o, ṣùgbọ́n àwọn tó jà fún Amẹ́ríkà wọ́n, ẹ̀yin fúnra ara yín mọ̀ pé kì í ṣe èèyàn kan. Ẹ̀yin fúnra ara yín mọ̀ pé kì í ṣe èèyàn kan ṣoṣo. Orílẹ̀-èdè lágbàáyé kákàkiri, ẹ name ẹ̀. Mélòó lára àwọn orílẹ̀-èdè yìí lẹ gbọ́ pé èèyàn kan ló kàn dìde tó sọ pé èmi ni mo fẹ́ gba orílẹ̀-èdè yìí, màá dẹ̀ gbà á? Lójú ẹ̀yin kan, níṣẹ́ ni bàbá Akíntóyè níṣẹ́ ló ń bá màmá Onítìrí jà. Lójú ẹ̀yin kan, níṣẹ́ ló Onítìrí níṣẹ́ ló ń bá bàbá Akíntóyè jà. Ẹ̀yin fúnra yín dẹ̀ ní wàhálà. Ẹ̀yin lẹ̀ ń fa wàhálà, ẹ̀yin lẹ̀ ń fa ìdààmú. Mo fẹ́ sọ, tí n bá jáde, tí n bá sọ ọ̀rọ̀ tó wà lọ́wọ́ mi fún yín, ẹ ní fẹ́ràn mi mọ́ láyé, torí pé ọmọ àgbàdẹ lèmi jẹ́. Mi ò ní kankan sọ fún yín dáhùn kí n pàrọwà fọ́tún àtòsí. Ẹ jẹ́ kàlàáfíà jọba. Tó bá jẹ́ lótìtọ́ àtòdodo lẹ nífẹ̀ẹ́ ìran Yorùbá, lẹ fẹ́ àwa tẹ́ ẹ̀ ń kó jẹ̀ wọ̀nyí, ẹ consider wa first, ẹ consider ìran Yorùbá first ṣíwájú anything tó bá wù kó gbé dání. Tó bá lágídí, wà gbé agídí ẹ sẹ́gbẹ̀ẹ́. Tó bá ní ìbínú fùfù, wà gbé sẹ́gbẹ̀ẹ́. Tó bá lọ jágbàlagbà tó fẹ́ mọmọdé, wà gbé sẹ́gbẹ̀ẹ́ nítorí àwa ìran Yorùbá. Tó bá jọ́ níjẹkújẹ àgbàlagbà, wà gbé sẹ́gbẹ̀ẹ́. Tó bá dẹ̀ jọmọdé tí ò mọ́ra, tí ò mọ̀gbàlagbà, wà gbé tì sẹ́gbẹ̀ẹ́. Wà gbà yí pé àwọn tí mò ń kó jẹ, àwọn Yorùbá náà ń pè wọ́n, wọ́n ju èmi lọ, wọ́n ju ìwà ọwọ́ mi lọ, wọ́n ju ohunkóhun tí mo bá ní lọ. Yorùbá nation is greater than anybody, any one of you. Bẹ́ẹ̀ mi ṣe máa sọ tèmi ní ẹni tó bá fẹ́ kó gbọ́, ẹni tó bá fẹ́ kó má gbà. I don't care. Màá sọ, Ọmọlúkà ni mò ń jẹ́. Tó bá fẹ́ Gbọ́, tó o bá dẹ̀ fẹ́ má gbà. Àgúnlá àgúntẹ̀tẹ̀. Owó olúgbọ́n kò jíire kò kàn mí o. Ohun Àrẹ̀sà kò jíire àgúntẹ̀tẹ̀. Bọ́mọlúkà bá ti jíire àbùsẹ̀bùsẹ̀. Tí Fúlàní ò bá ti rọrùn tèmi gé mọ̀gánà yankari. Torí pé kí ni ẹ̀yin àgbà náà lẹ sọ, bó o bá jà fún orílẹ̀-èdè ẹ títí tí orílẹ̀-èdè ò bá ṣe é jà fún, jà fún ìlú ẹ. Bó o bá jà fún ìlú ẹ tí ìlú ẹ ò bá ṣe é jà fún, jà fún àdúgbò ẹ. Bó o bá jà fún àdúgbò ẹ bí ò bá ṣe é jà fún, jà fún ilé ẹ. Bó o bá dẹ̀ tún jà fún ilé ẹ tí ò bá ṣe é jà fún, jà fún orí ara ẹ. Jà fún orí ara ẹ. Mo sọ àti bàbá àti ìyá, tó o bá ti wá solution sọ̀rọ̀ tó wà lẹ́yìn, kán fi kán gbà kán gbé ìjà pàtì torí àwa ìran Yorùbá tá a jù wọ́n lọ. Ìran Yorùbá jù ní lọ. Yorùbá tá a sọ fi gbogbo nǹkan fi jù ní lọ. Tẹ́ ẹ̀ bá ti gbà, ntẹ ẹ̀yin méjèèjì. Anyway, kí yẹn dúró bẹ́ẹ̀. Mo ti lọ sọ́pọ̀lọpọ̀ ìlú, mo ti ṣe rally. Kò sí state náà nílẹ̀ Yorùbá tí mi ò ti tẹ̀, tí mi ò ti lọ bá wọn sọ̀rọ̀, tí mi ò ti ṣe rally. Ọmọlúkà fẹ́ ṣe rally nílùú ẹ̀, ẹ support mi. Bẹ́ẹ̀ bá fẹ́ ni o, nọ́mbà fẹ́ kì í ṣe nọ́mbà túláàsì. Ìlú tèmi, ọmọ ọlọ́kà àfòkúta rí gidigbógun jà, ọmọ aṣàkókò yìgbò yìgbò sọkọ Èkìtì sọkọ Àkókó, ọmọ olókè méjì takọtabo, ọmọ akóyánbọ́tà mọ̀mú kàràbalẹ̀ ó sẹ́ni mọ̀mọ́ bó kàrà arúdán o. Òkòròkòrò ló kú sáà tipa kirikiri lọ́tẹ̀, ọmọ ojúlógún kàtúbà kàkéjà ọmọ ọlọ́kà àfòkúta rí gidigbógun jà, tó bá yí kẹ́ ayé kù ogun àjà. Oh God, ẹ jẹ́ sọ fún yín nílùú mi, ẹ máa gbọ́, ẹ̀yin fúnra yín máa ríran wò. Ọ̀ká máa gba àlejò lọ́jọ́ Sátidé tó ń bọ̀, Sátidé ọjọ́ kẹta tó ń bọ̀, Sátidé ọjọ́ 6 ìní. Káìsà Ọmọlúkà fẹ́ ṣe rálì lọ́kà Ọ̀kókó, ìlú tèmi nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wádìí Ọmọlúkà, ẹ lọ sọ́kà, ẹ lọ wádìí mi bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ mo bẹ́ẹ̀ ṣe kẹnu bọ́lẹ̀ tẹ́ wádìí èèyàn kiri kó mọ bó ṣe fẹ́ bú mi dáadáa. Ọmọ ọ̀kà lèmi, mi ń tẹ̀yìn tẹ́ ẹ̀ lè sọ lù yín. Bona fide and pure ọmọ ọ̀kà ní ọ̀kà rúfẹ́. Ogun máa ja ipò fẹ́ o, ogun máa ja ipò fẹ́, ọ̀kà irúfẹ́, ogun máa ja ipò fẹ́, ogun máa ja ipò fẹ́, ogun máa ja ipò fẹ́, ọ̀kà irúfẹ́, ogun máa ja ipò fẹ́. I am proud of my hometown. I am proud to be ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá. Saturday ní rally mi, ràn wá lọ́wọ́. Àwọn èèyàn ti ń pè lóríṣiríṣi pé àwọn fẹ́ wá. Eléyìí pè wá láti Abẹ́òkúta, àwọn fẹ́ wá, àwọn òrí mọ́tò. Àwọn kan pè mí láti mọ́tò kan pé mo fẹ́ shut Ọ̀kà down lọ́jọ́ yẹn ni. Mo ti pè abo ni o, abo ni. Mo ti ṣe fẹ̀yìn, ẹ wá san fọmọlúkà. Ẹ abẹ́gbọ́, ẹ wá san fọmọlúkà. That mega rally tí mo fẹ́ ṣe nílùú mi, ó máa tough gan. Ó máa tough gan. Abẹ́gbọ́. Me I no be organization, mi ò mọ̀ nípa yẹn. So ní ọjọ́ Saturday, ẹ tune sí TV yín, ẹ máa ríran wò. Ọmọlúkà Great TV ó máa gbé Ọláyọmí Kóìkí, gbogbo àwọn mass burial, gbogbo omíyalé bàbá Èkìtì, gbogbo wọn náà máa gbé. Abo ni mo ti bá yín ṣe náà, ẹ̀bọ Ọmọlúkà ṣe kí lẹ́sẹ̀ Ọmọlúkà torí Ọlọ́run. Ẹ dìde, ẹyẹ ọmọ yín sí kábà tí bá ṣe ẹ má bínú sí mi, dáríjọ Ọmọlúkà. Kábà, kí ló dé? Ẹ má bọ̀ kẹjẹ kájọ shut ibẹ̀ down, kọ́ mọ̀ pé yes, àwọn gan lọ́mọ kan. Ọ̀kà Saturday, ìrẹ̀rẹ̀ àrùn ẹ o. Aláyélúwà ọba Adébórí Adélẹ́yẹ, kábíyèsí, ẹ máa retí wa, ń bọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ bímọ ilé ìtàn, ẹ bí mùmú lọ́mọ, ẹ bí dọ́ndí, ẹ bí eléyìí tán kábíyèsí. Ọmọ yín bọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá lọ́tún lọ́sì, ẹ dìde, ẹ yí mi ká.
Rally yẹn, àpẹẹrẹ ńlá kan ló máa jẹ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń ṣe yìí. Ẹ máa ríran wo ìjọ yẹn. Ogun màjà ìpúfẹ́ o, ogun màjà ìpúfẹ́ o, ọkà irúfẹ́, ogun màjà ìpúfẹ́. Ẹ ran àwọn èèyàn wa lọ́wọ́. Tó bá pè yín, tó bá láwọn fẹ́ wá, ẹ fún wọn lówó mọ́tò. Ẹ má fọmọ lúkà, kì í ṣe dandan ni. Àwa náà dẹ̀ sì nídìí náà bí kì í ṣe pa àti ìrí. Many local government náà ń pè across Ondo State, Ọmọlúkà fẹ́ wá, owó mọ́tò dà? Wọ́n dẹ̀ gbọ́dọ̀ wá. Àwọn náà náà ṣùgbà mi, àwọn lá dúró tì wá, tájọ máa wọlé kanlẹ̀ síbẹ̀. Àjọ wọlé kanlẹ̀ síbẹ̀ ni tirẹ̀rẹ̀ àfiwá rú. Ọmọ Yorùbá, Kogi máa dìde láìpẹ́. Àwa náà tún máa ọ jẹ́rìí mi. Èmi ò kí ń lọ rally kí n dá lọ, máa load lọ ni. Tíjọ́ tí ò bá sówó, á gbé mọ́tò kan péré, á load bọ́ọ̀sì lọ tí ò sówó. Ọjọ́ tọ́lọ́run bá ṣe ìyanu tówó bá yọ, à ń gbé bọ́ọ̀sì méjì, à ń gbé mẹ́ta ń gbà mí, kódà à ń gbé mẹ́rin. So ẹ ran Ọmọlúkà lọ́wọ́ lásìkò yìí. Ìlú mi ni mo ní a lot of project tí mo fẹ́ ṣe towards that rally. Ẹ ràn mí lọ́wọ́ lórí ẹ̀. Àwọn tó fẹ́ wá, ẹ fún wọn lówó ọkọ̀, ẹ jẹ́ kán lè wá, kán wá bá wa ṣe. Ẹ̀bẹ̀ lábẹ́ yìí. Kò ní bàjẹ́ fún wa. Yorùbá Nation yá aṣojú gbogbo wa. Eléyìí ti dúró tán. Yorùbá Nation ti dúró tán, kò lè bàjẹ́ mọ́. Kò sẹ́ni tó lè túká. Ẹni tó bá lóun fẹ́ ba Yorùbá Nation jẹ́, mọ̀ pé ilé ẹ̀ ló fẹ́ bàjẹ́ ni, ọ̀nà ẹ̀ ló fẹ́ bàjẹ́ ni. Àwa ti gba ilé iná. The proclamation is here. We will proclaim, declaration, acclamation, whatever you call it. We will proclaim the Yoruba Nation any moment from now. Yoruba Nation will be proclaimed. Ẹ̀yin tẹ́ bá gbóyìnbó ti yé yín. We are going to proclaim our nation very soon. Ṣùgbọ́n mo guarantee yín wípé nínú unity, nínú ìfẹ́, nínú ìbárẹ́ la fi máa ṣe. Ẹ wá gbọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn màmá wa Onítìrí, ẹ pàrọwà sí wọn. Àwọn tó bá súnmọ́ màmá bàbá Akíntóyè, ẹ pàrọwà sí bàbá. Ẹ bẹ̀ ọ̀tún, ẹ bẹ̀ òsì, ẹ jẹ́ ká calm down torí wa. Wọn ò ju gbogbo wa lọ. Tó bá jù wá lọ lọ́jọ́ orí, wọn ò tó bá pàjọ́ orí gbogbo wa pọ̀ kò tó. Ìran Yorùbá là ń sọ nípa ẹ̀, kì í ṣe individual. Ẹ jẹ́ ká gbé gbogbo ìbínú wọn sẹ́gbẹ̀ẹ́ kan, gbé kọ́ torí tiwa. Yorùbá Nation ó ju àyà ńlá kó àyà láyà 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 anybody lọ. Ẹ gbé kọ́. Màmá Onítìrí, ẹ gbé kọ́. Gbogbo ìbínú tẹ bá bí, ẹ gbé kọ́. Bàbá Akíntóyè, àgbàlagbà nìyí, gbogbo ìbínú ìbáwò kẹ́ mọ́, ẹ gbé kọ́. Ẹ ju Yorùbá Nation lọ. Ẹ bá pé 1,000 years, Yorùbá Nation is more than 1,000 years. Ẹ tó Yorùbá Nation. Yorùbá Nation ju gbogbo yín lọ. Tẹ bá dẹ̀ consider pé ó ju yín lọ, ẹ consider àwa wọ̀nyí. Ẹ gbé ìbínú kí ìbínú tí bá wà lọ́kàn yín, ẹ gbé kọ́ síbi kan, kẹ́ ẹ fìmọ̀ yín ṣọ̀kan torí àwa wọ̀nyí. Ọmọlúkà ni mò ń jẹ́. Má gbàgbé o, nọ́mbà mi tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, 070. Ẹ má bínú, ẹ rí pé mi ò lo normal platform mi, àmọ́ tó ṣẹlẹ̀ tí network ò fi gbé wá, so ni mo ṣe sáré wá ṣe. Ẹ má bínú. 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07046092484. Nọ́mbà WhatsApp mi nìyẹn. Ẹ message mi, ẹ bá mi sọ̀rọ̀ tẹ bá fẹ́ ràn wá lọ́wọ́ fún rally mi Saturday yìí ní ọjọ́ 6 yìí, next Saturday, first Saturday of December, òun ni mo fẹ́ ṣe. Ọ̀kà mètìtì ẹ̀ràn Ọmọlúkà lọ kójú má tì í. Àwọn tó ń bọ̀ tán láwọn olówó mọ́tò, ẹlòmíì àti ẹ̀ wá nígbà bá parí rally, wọn wá sómi lásán mú báyìí. Ọmọlúkà, àrówó mọ́tò fún wa lówó mọ́tò, ṣé wàá sálọ yìí fi wọ́n lẹ̀ yìí sálọ ni? I have to attend to every one of them. Every one of them, I have to attend to them. So ẹ gbìyànjú, ẹ gbọ́ mi, kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Ẹ má dojú tì mí, ojú òsì ní tì ẹ̀yin náà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ bá mi comment, kẹ́ ẹ sì pín, ẹ bá mi share rẹ̀, ẹ mọ́ share, ẹ mọ́ share, ẹ mọ́ share. Ẹ dákun, ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ojú òní tì yín o. Thank you Thank you, thank you, and God bless you. Amen.